Ọmọ ìyá mi, matter still plenty wey go solve o. Dey whine Jesus. If I talk, everywhere go scatter. No be bouncer you be? No be me advise you say make you dey do promoter? Then na where we go, we go travel where we go, I no gain from them o. We gather travel, na so I come empty handed, empty account, nothing dey. All the OGs wey wan come greet me, na so dem dey fear person wey follow me o. We turn bouncer to promoter. Then OGs come dey fear am o, because of say na so dem dey collect OGs Cuban, dem dey collect people money, wọ́n fọwọ́ agbára fọwọ́ agbára lólé ayé. Now, you bouncer, we don turn you to promoter o, artist promoter. Now, na una come dey weak us o. Àwa là help yín. Later later, ẹ padà dúró fún wa mọ́, ẹ tún deny wa nú ayé. Àwa náà wá. Na so he come meet me say he wan carry me travel. Na I say no problem. I no know say na Billy Q, international promoter, wan do am. So he just cover up. I no know say na Billy Q wan do am. Na so this man o, this man we call HS Slim Sam Larry come come o. Na so he rip me o. The whole show we do, I no gain from them o. And na even my manager, that girl Eliza, he thief my money. Them too, they thief my show money. Then Sam Larry, gbogbo owó mi, the more as dem dey spray me money like this, na so Sam Larry dey change am. Dem dey spray me the whole money, even dollar, all the kind Kenya money, Dubai money, na so dem dey change am lẹ́sẹ̀kẹsẹ̀, pápápá ló ń bá mi change ẹ̀, tó ń kó sára. Wọ́n kó mi sára pápápá. Àwọn OG tó fẹ́ wá bless mi ò lè wá o. Wọ́n ń bẹ̀rù wọn o. Wọ́n má lọ gba Cuban wọn. Why are you like that? Why are you like that? Ọ̀gbẹ́ni, ṣé because you no wan talk? Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni all those Ogun State boys, all those hustler. Ẹ gbogbo àwọn ọmọ Sango, gbogbo àwọn ọmọ Ayége, gbogbo àwọn ọmọ Abúlé Ẹ̀gbá, gbogbo àwọn ọmọ Òṣòdì, gbogbo àwọn ọmọ Mushin. Tẹ́ bá pàdé wọn Lẹ́kì, ṣe lẹ máa ń gba Cuban wọn, ẹ máa ń tì wọ́n sódò ni. Ẹ̀ lẹ́yìn gírin tí ọ̀sà tó bá mú ìyá ẹ̀ nísìnyí, ọ̀gbẹ́ni, tó bá ká búrẹ́dì lọ́wọ́ kó jẹ́ wà ní ọ̀gbẹ́ni. Say no to alágbára ayé tí wọ́n máa disturb àwọn ọmọ ayé o. You no understand? Na we hustle get money, na una come turn to middleman. Eh? Middleman, eh? If dem wan sell land, na una go be middleman. Una build house, na una be middleman. Anything go success, na una be middleman. Gbogbo nǹkan lẹ fẹ́ máa middleman. Ẹ dẹ́ dúró lórí middleman yín. Bouncer, we turn bouncer to promoter. Now bouncer wan come dey enter house. You dey whine. Ṣé fẹ́ sọra yín dọlọ́run lé wa lórí ní music industry ni? Àwọn tá a help lọ́padà ń ṣe wá o. I don't gain anything from them. They even deny me. And they chop my money, deny. King of settlement no fit settle matter again. You call yourself king of settlement. Ọmọdé méjì ń jà, ọ̀rẹ́ méjì ń jà, eh? Nigga, CEO àti artist ń jà, eh? Why can't you settle them? Ẹ tún fi kún ni. Ṣe lọ lọ ń bú dí ọmọ lọ́mọ? Ẹ̀ ń wáìnì. Ọ̀gbẹ́ni, ẹ fẹ́ pa mo, mo bá jẹ́ pamọ́lẹ̀ lè pogo bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ń gbọ́. Òun ló gbé rẹ̀ lẹ́ẹ̀kẹ́ pọ̀ òun èmi ò lè. Ní àbá tiẹ̀ fẹ́ rìn, if you wan waka, make you dey pray, make you no follow olórí burúkú waka o. Eh, na true na. Na so I carry Sam Larry o. Sam Larry join body with my manager o. We ẹgẹ foreign manager àti spirit o. Àní bá ṣe ń pa lọ́lọ́ lẹ́yìn náà ń pa lọ́lọ́. Làwọn náà Sam Larry ń pa lọ́lọ́. Wọn ò jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Àti wọ́n tún mú mi wanted ní Kenya o. Someone is there. Wọ́n tún mú mi wanted in Kenya o. You carry me go somewhere, they still carry me as wanted. Ìgbà tó pé bouncer lásán di promoter is someone is there. Kò ń ṣiṣẹ́, yes. No, come and sit here. Kò ń ṣiṣẹ́. So iṣẹ́ ńlá tí mo ní lọ́lẹ̀. So iṣẹ́ wọn bí kò máa lùyàn káàkiri náà ni. So I change wọn sí bouncer wọn. When they change your life, why can't you change? Tó bá change life ìwọ náà, then you change your ways. You don't understand? Ẹ wá ẹ kó ń bẹ ọ̀, tó bá ní kí lọ pọ̀ ọ̀gá mi wá, mo mọ àwọn ọ̀gá mi o. Ẹ ń gbọ́. Lónìí jábọ́ lórí burúkú rí o. Àwọn tí mo tẹ̀lé, I follow you go Kenya. Wey be say no be you do the paper o. Wọ́n parọ́ pé wọ́n bá mi ẹ̀ fẹ́ gbé ẹ lọ show. I no know say no be him be promoter. Máa tiẹ̀ mọ̀ pé Billy Q gan ló ń ṣe. Na Billy Q dey do am underground. You know say I tell Billy Q say Billy Q na 60-40, so me I no wan do anything with Billy Q. As only Billy Q na boss, that one come lè go meet Sam Larry say sọ fún pé wọ́n ló fẹ́ ṣe. So wọ́n ṣe lọ underground. Ìgbà tí mo dẹ̀ padà discover, èmi àti Billy Q, mo sọ fún Billy Q, so ẹ̀yin lẹ ṣe, ọ̀gá ni yín, so Bouncer la fẹ́ sọ di promoter kò gbà. Èwo ni káwọn OG máa sá fún yín? Wọ́n ní ẹ máa ń gba Cubana o. Bàbá, if I tell OG say make dem come my apartment, dem go say Sam Larry dey there. No, I no come o. Na so I come back to Naija empty handed. No anybody no born for me because of Sam Larry. I don't know. Irú ìwà wo lẹ̀ ń wù táwọn èèyàn fi ń sá fún yín? Ẹ try kẹ́ máa hùwà gidi o. All my show money, dem no give me complete. Na so you come beg me after you do show finish, say people wey wan do show, him don dey lose o, abeg o. The money wey him say he wan give me, make dem cut am small. Na so dem dey cut, cut my money, cut, cut my money o. Mo yá ya kúrò ńbẹ̀, mo yá bọ́ sí Nàìjíríà padà. Ṣé Nàìjíríà ó kù pé? Bàbá bá wọn lórí burúkú tó. They follow me go Kenya. Kò sí nǹkan kan tó yá sí mi lápò. We jam for Dubai. All the money wey we pack come, all my spraying money, na so they advise me o. Sam Larry advise me say, wọn lè jẹ́ kó gbówó yẹn lọ o. Owó yẹn tètè ṣẹ́ ń bí ni o. Bàbá bá mi wá bureau de change, àwọn náà lọ ṣẹ́ o. Àwọn gbogbo owó tí mo make ní UK àti wọ Turkey, ìgbà tá a dé, àwọn náà lọ bá mi ṣẹ́. Ìgbà tó máa ṣẹ́ tán pẹ̀lú mi ní wọ́n padà gbogbo àtàwọn mánéjà mi náà padà jí ni. Ìyẹn Sẹ̀lísà olè. Mánéjà la fi ṣe olè ló ń jà. Gbogbo wọn lé ní ọgbọ́n. Ló yá wèrè. From there na I jam Baby Love. Baby Love na Remo wife, HOD. Na him marry Baby Love. So Baby Love is my active manager. You know say Baby Love na Shina Peller PA. Set àwọn ọmọ àbúrò ibẹ̀. So ìgbà tí mo dẹ̀ jam Baby Love in Dubai, that one advise me, this is not the way they act. Artist go die, your career go finish. Middleman go collect money, manager go collect money. All those people, they are not working for you. You need real people around you. That's why I work with Baby Love. So na Baby Love come dey jam me see. Òun ló ń tòwé mi o, Baby Love ló ń tòwé travel mi o. Ẹ understand, òun ló ń já mi o. Àwọn middleman mi ò rí kankan o. So thank God say I see Baby Love. So ẹ gbàgbé o. I know who love me. I know who wan dey chop money for my body. That's all. Wàhálà, get it. My advice to those artists, ọmọ tó bá ti rí opportunity, you be blow, dey on your own o. Make you no dey hear them o, 99 adviser, only one helper. They dey advise you based on wetin they wan gain from you. They come meet you because of say they want to gain from you. Anybody wey come near you, they need something from you ni. If they no wan gain from you, nobody go come near you. Dey hear? If anybody no make am for your body, they go forget you. As they dey make am, na im make them dey remember me. Gbé ara lẹ̀ kọ́ gbá ẹ. Ẹni tó lára lára ń ta, ẹ understand, ta lánà, ta lára ń ta. So mo gbé ara lẹ̀, wọ́n gbá mi. Ẹni àná lára ń ta. Ẹ wò, ara ń ta mí, wọ́n ti gbá mi gbá mi, ẹ̀mí mi ti fẹ́ bọ́. But thank God, àlùbáríkà ni mò ń ná. Àlùbáríkà gan ó ti yó mi. Yàtọ̀ sí pé kíní I don belle full, àlùbáríkà don belle full me. Ẹ̀yin rípà ẹ máa jẹ́ lọ. Hello, ladies and gentlemen. I go by name Portable Omolalomi Ika of Africa. I wan drop update. Abeg, make una help us ask Uncle Sam Larry, Daddy Sam Larry. Ipe wetin, which work e dey do wey make boys dey run for am? Any OGs, àwọn OGs, àwọn tó bá ti gbówó dání, wọ́n máa ń sá fún wọn ni. Gbogbo àwọn ọmọ OG yẹn, gbogbo àwọn tó ní mọ́tò tó ní Cubana wọ́n sá fún wọn. Kí ló dé? Why are they running from you? Ẹ̀yin náà, iṣẹ́ ọwọ́ yín ló bá ibi kan tẹ bá ń ṣe tí ò da, ẹ stop now. Tó bá yẹ, ẹ máa pariwo àwọn family ìyàwó yín, àwọn family ìyàwó yín, family, ṣé family ìyàwó yín ò rí yín sìn bẹ́ẹ̀ ṣe da ogbó everywhere rú o. Now nísìn, you bude person, bude person. Now, ẹ ti lé, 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 ẹ bá léèyàn kò gírí, ṣé kò ní forí gbó gírí ni? Now ó ti larí mọ́ gírí sí orí ti fọ́. Ẹ wá pẹ́ ẹ ní kọ́ ni ẹni búrẹ́dì, tọ́ka búrẹ́dì mọ́ ẹ lọ, who come get búrẹ́dì? Chop beans jọ. Ṣáàmù, life is full of Sam Larry. Let your things be portable. Don't be so bad. So you can see tomorrow. Don't go. In case you want to japa like Marley. Stand for yourself, be yourself, love yourself. Before they love you, love yourself, appreciate yourself. You understand? So celebrate yourself by yourself. That is it o. Ògo lélẹ̀, ògo àgbáyé. I discover myself by myself. That's why lion don't fear to walk alone.
Hustle harder. Hustle now, we go ever after. Now we dey hustle, we go ever after. Hustle harder, ever after. Already of Africa, international musician. Speaking in funny. Of Africa, of Africa.